Owó olówó yàtọ̀ sí na my money o. My pay. Apẹ́pẹ́.
Aaron's B, the producer.
Oníṣẹ́ ní títì, oníṣẹ́ ń bẹ̀. Gbẹ́sẹ̀ sí títì. Ó ṣàárọ̀ Monday kó yá jí má sùn. Gbẹ́sẹ̀ sí títì. Ọjọ́ Tuesday kó má lọ gọ̀. Gbẹ́sẹ̀ sí títì. Ọjọ́ Wednesday má ná gẹ̀rẹ̀. Gbẹ́sẹ̀ sí títì. Ó ṣọjọ́ Thursday God dey o. Gbẹ́sẹ̀ sí títì. Friday, Saturday, Sunday kówó ṣá ti pé o. Gbẹ́sẹ̀ sí títì. No more tuale sọ pé mo àlà. Gbẹ́sẹ̀ sí títì. Kájọ là kájọ lówó lọ́wọ́ o. Gbẹ́sẹ̀ sí títì. Gbẹ́sẹ̀ sí títì. Abẹ́bẹ́. Gbẹ́sẹ̀ sí títì. Gbẹ́sẹ̀ sí títì. Gbẹ́sẹ̀ sí títì. Má lọ bèrè bí mo ṣe dókè, pàdé mi lókè. Má lọ sùn, má lọ má tó ń gbé. Pàdí wéko, wéko, wéko. Ọmọ ìyá mi wéko. Àwọn ẹgbẹ́ ẹ̀ tó ń bẹ lábúlé gbogbo wọn ti wà lóko. Ó yá jí máa sùn, jí máa sùn. Ọmọ tó bá jájẹ́ tó gbowó ló máa jẹ gbádùn. Ó yá jí máa sùn, ó yá jí máa sùn. Ọmọ tó bá jájẹ́ tó gbowó ló máa jẹ gbádùn. Èèwọ̀ oníṣẹ́ ní títì, oníṣẹ́ ń bẹ̀. Gbẹ́sẹ̀ sí títì. Ó ṣàárọ̀ Monday kó yá jí má sùn. Gbẹ́sẹ̀ sí títì. Ọjọ́ Tuesday kó má lọ gọ̀. Gbẹ́sẹ̀ sí títì. Ọjọ́ Wednesday má ná gẹ̀rẹ̀. Gbẹ́sẹ̀ sí títì. Ó ṣọjọ́ Thursday God dey o. Gbẹ́sẹ̀ sí títì. Friday, Saturday, Sunday kówó ṣá ti pé o. Gbẹ́sẹ̀ sí títì. No more tuale sọ pé mo àlà. Gbẹ́sẹ̀ sí títì. Kájọ là kájọ lówó lọ́wọ́ o. Gbẹ́sẹ̀ sí títì. Gbẹ́sẹ̀ sí títì. Abẹ́bẹ́. Gbẹ́sẹ̀ sí títì. Gbẹ́sẹ̀ sí títì. Gbẹ́sẹ̀ sí títì. Ìtìrẹ́jẹ̀ ṣàṣìtà sùúrù lérè. Gbẹ́sẹ̀ sí títì. Àwọn tèmi lóṣòdì gbogbo Agége. Gbẹ́sẹ̀ sí títì. Mẹ́gà ọjọ́ta dídí dé Bàrígà. Gbẹ́sẹ̀ sí títì. Ìjú Ṣàgámù ṣe olóòṣà. Gbẹ́sẹ̀ sí títì. Gbogbo Ọkọ́ta Ìsọlọ̀ Ìkọ̀tún Alábà. Gbẹ́sẹ̀ sí títì. Àpápá Àjẹgúnlẹ̀ Lagos Island. Gbẹ́sẹ̀ sí títì. Gbogbo Badagry Ẹ̀pẹ́ Ìkòròdú Ọ̀gá. Gbẹ́sẹ̀ sí títì. Ìbàdàn ni mo wà àwọn tèmi lẹ́gbàá. Gbẹ́sẹ̀ sí títì. Oníṣẹ́ ní títì, oníṣẹ́ ń bẹ̀. Gbẹ́sẹ̀ sí títì. Ó ṣàárọ̀ Monday kó yá jí má sùn. Gbẹ́sẹ̀ sí títì. Ọjọ́ Tuesday kó má lọ gọ̀. Gbẹ́sẹ̀ sí títì. Ọjọ́ Wednesday má ná gẹ̀rẹ̀. Gbẹ́sẹ̀ sí títì. Ó ṣọjọ́ Thursday God dey o. Gbẹ́sẹ̀ sí títì. Friday, Saturday, Sunday kówó ṣá ti pé o. Gbẹ́sẹ̀ sí títì. No more tuale sọ pé mo àlà. Gbẹ́sẹ̀ sí títì. Kájọ là kájọ lówó lọ́wọ́ o. Gbẹ́sẹ̀ sí títì. Apẹ́pẹ́. Okay. Mayowa pay. Títí títí tí TPSA.
Aaron's B, the producer.